Welcome all our amazing. We have a very large family on our TikTok. I want to say that we appreciate you. Good afternoon, and we welcome you. Today it's an exciting episode because the popular market that is closed down in Lagos Island, that is talking about the Balogun Market, the Gbajumo Market, the Balogun Market, which is around, Balogun Market is just behind the Great Insurance House that was burnt. We want to say that we sympathize with many of the traders who have their stalls in these popular plazas and markets. We have many of our clients who lost their goods. We know people who lost their lives, and it is so saddening that it is such a bad way to end the year. And today we're going to be talking about this market. Balogun Market is one of the most popular markets in Lagos Island. Of course, the market is dominated initially by Ankara merchants. Yes, ibẹ̀ ni àwọn gbajúmọ̀ aláǹkárá ni wọ́n wà right from the beginning of the market to the end of the market. But reverse is the case now, because now the market is actually dominated by many traders, not only Ankara merchants alone. We have lots of shoe merchants on this popular market called Balogun Market. It is a business hub. In case you don't know, this market kò kí ń ṣe pé bóyá àwọn ará Èkó nìkan ló ń wọ ọjà, ló ń wọ inú ọjà yìí on daily basis to get their wares, because the market, most of the things they sell in this market are mainly wholesale stuffs. You have shoes, Italian shoes. Oro Gbajumo, the Gbajumo itself is known for those who sell shoes, who sell Italian bags and shoes. And this market is dominated predominantly by many socialites who have been in the shoe and purse business for many years. You know the popular Rashidat Shokunbi and all the rest. Even in case it shock you, even Seyi Tinubu's mom is also a market woman. She sells shoes, Italian shoes and purse. Yes, the son of our president, Seyi Tinubu, the Okanlomo of Yoruba land, his mom also has a store in Gbajumo area of Lagos Island. So it is not just that this market is bóyá ọjà tó jẹ́ pé kò ń ṣe èèyàn jàǹkànjàǹkàn nílùú ló dominate ọjà tá à ń sọ nípa ẹ̀ yìí. Today we are talking about this market that the Great Insurance House is backing, which is the Balogun, the Gbajumo, and all. Oyinlomo Toha is also one of those who sell shoes and bags in Balogun Street. Like I said, Balogun initially, Balogun Market or Balogun Street is named after a warlord. Gbogbo wa la mọ̀ pé Balogun, the popular Baloguns of Lagos are the Ali Baloguns and all the rest. Yes, so talking about Otunba Dapo Ali Balogun, who owns the popular Saudi Eko market beside Moshalashi Jimoh. So all these markets are predominantly dominated by socialites. Don't think many of them have been in this business for over 50 years, over 40 years. And it is so shocking that many of them don't even know what their street looks like, because some of them get to the market as early as 8 a.m. in the morning, because the 36 states, most of these states always come to this market láti wá ra nǹkan. But even I was speaking to one of the players in the market today, and she said, I was speaking to Alhaja Rashidat at Oshinusi, who is also a major importer in that market, and she said that people come from far away, Chad, Lome, West, yes, Lome, Ghana, Cotonou, and all the rest to this market to get wholesale items from Ankara to, yes, to Italian leather shoes and purse and all the rest. And I was also opportune to talk to the Babaloja of the market, Alhaji Wale Shokunbi is also a socialite who have been in that market for many years. And we're going to put him on a call To talk to him today as he speak with us on the many things that most of these traders and those who come to the market have missed. Of course, we can analyze what many of these those who come. I also go to the market often, either to get Ankara, to get shoe and purses, just like you're shopping abroad, you get wholesale stuffs, people, some things you can give to your loved ones as gifts. You see people who sells wholesales and kiddies wears. Of course, people will say Dosunmu ló ti ń tà. But Balogun and Gbajumo market, you still see lots of people. Like the Babaloja of the market sells kiddies wholesales, the kiddies shoes and all the rest. So Sembos, yes, the popular Sembos drinks happens to be the Iyaloja of Balogun market. So it is not a small market. You see lots and lots of stores. Lots and lots of stores has been underlocked. I just spoke about the president's son's mom, Seyi Tinubu's mom, who also has a store in that market. Àwọn náà máa ń wá. In fact, he comes to the market like every day. So kò kí n ṣe pé, but because things has to be done properly, I think they're trying to cross the T's and dot the I's. And I think that is why they're trying to make sure that things goes well before they open the market. So what are the things that people, most of those who visit this market, miss about this market? Many of the traders said that they miss the fact that they come to the market on daily basis. They don't even, that is the only place they come. Even when they have to go to parties, they still come there to open their shop. Yes. I was speaking to one of them and they said, "Biola, even tí n bá máa lọ party lọ́sàn-án, I still come there to open my shop and interact with many of my customers who come from far and near." Many of them come from the 36 states in Nigeria. Many of them also come from Chad, Mali, most of the West African countries to patronize them. Another thing they said, one of them said, in fact, when she told me, I started laughing. She said, "Do you know that there are some top bukas tó jẹ́ pé ilé oúnjẹ that they've been said it's like a first, second, third generation food canteen?" In case you're on TikTok, I would like you to mention many of these bukas that you love to eat your food in Balogun Market or Gbajumo. You know, many of these, well, I was speaking to one of the traders and she said, "Biola, ṣo mọ̀ pé even tí n bá jẹun lé, mo sì máa fẹ́ kí n dé Balogun, that there is a junction that is the woman, there is a woman who sells rice and ọbẹ̀ ìmọ̀ọ́yò that is at Gbajumo Junction, and they call her Gbajumo Oni Rice. That táwọn bá tiẹ̀ jẹun nílé gan, she loves to go to the woman and make sure she eats from them." So she said she aside the fact that that is where she makes all her daily income, that owó ojúmọ́ làwọn máa ń ná. And this person I'm talking about is a major importer in that market. That aside the fact that she misses any money on daily basis, she also misses the fact that she cannot get to eat most of those foods. That she actually does not know how her street looks like lọ́sàn-án. But nísìnyí dá kí n imagine pé kéèyàn máa lọ máa wá máa lọ wèlé ọkọ ẹ̀ pé, "Ah, ẹ máa fún wa lówó," that she can say it authoritatively that she makes lots of money from that market, and it is that market that makes her. She, the person I'm talking about, is a major importer in Gbajumo market. So aside this, she also spoke about the fact that many of them make daily monies to buy most of these souvenirs that they tend to share at parties. That now, she said, just like the name implies, Gbajúmọ̀, that owó ibi tá a ti ń rówó ṣe gbajúmọ̀ wa nìyẹn, that now they've missed a lot. In case you're on TikTok and you want to join us, you want me to bring you on, in case you buy most of your Ankara that you resell at retail prices, and you want to talk about what you miss about Gbajumo Balogun, because they always call it Gbajumo Balogun Traders Association, though they tend to have different Ìyálọ́jà, but because all these markets wọ́n wọnú ara wọn ni. Tẹ́ bá gba Balógun, ẹ wọnú Gbajúmọ̀, you know how it is. That is always how Balogun is. So then another thing, I'm going to bring the Babaloja of the market online. I'm going to bring him online. I'm talking about Alhaji Wale Shokunbi. He's going to talk to us on what he missed about the market.
Gẹ́gẹ́ bí, ẹ má bínú máa o, ẹ má bínú máa, ṣé Mrs. Bọ́sà Tóyègbé ni mò ń bá sọ̀rọ̀ mà? Sebos Event. Ẹ jọ̀ọ́ mà, mo gbọ́ pé ẹ̀yin ni ìyálọ́jà Balógun Market. Gbajúmọ̀ stroke Fred McQueen. Ok, ẹ jọ̀ọ́, irú ọjà wo ni wọ́n ń tà nínú ọjà Gbajúmọ̀ stroke Fred McQueen yìí?
Bàtà, bọ́ọ̀lù, shoe and bag.
Okay.
Ọjà oníbàtà. Generally ọjà oníbàtà.
Ọjà oníbàtà ni.
Bọ́ọ̀lù bẹ́ẹ̀ bàtà.
Ó ti tó how old ni ọjà yìí jẹ́, tẹ́ bá tiẹ̀ ní kẹ́ ẹ fojú wò, torí pé àwọn kan sọ pé 19th centuries ni wọ́n ti ṣí ọjà yìí sílẹ̀, which means that bíi 90s, 19 kìíní kan lọjà yẹn ti wà.
Ẹ ti bá fojú péré tó tó di pé bí àpòtẹ́ yẹn bá ti ọjà yẹn á pé ní 40 years. Bẹ́ẹ̀ ló máa wà.
Ọjà yẹn ti máa lé ní 50 years, jù bẹ́ẹ̀ lọ. Then another thing tá a fẹ́ bẹ̀rẹ̀, kí lẹ rò pé àwọn èèyàn miss nípa ọjà yìí?
Nǹkan tó wà ará ọjà ní ó pọ̀ torí àkọ́kọ́ bẹ̀, bàtà kò kí ń ṣe nǹkan tí wọ́n lè dùn mọ́ lé.
Bàtà kò kí ń ṣe nǹkan téèyàn lè bò mọ́lé.
Kò ń ṣe ọ̀tọ̀ lè dùn mọ́ lé ara àti bọ́ọ̀sì pàápàá gbogbo ẹ̀. Tí wọ́n bá ti mọ́ lé, ó máa kí ò. Aṣọ ènìyàn lè bò mọ́lé, bàtà èèyàn gbọ́dọ̀ bò mọ́lé. Ìyẹn la wá ṣe ń ta gbogbo àwọn ará ọjà. Ọdún bó ṣe ń tiẹ̀ náà sí wọ́n wá sí àlejòjúmọ́ pé kó jọ kó ṣe àbáwọn ṣí, kó yẹ báwọn ṣí. Torí náà bàtà yẹn bá pẹ́ nínú ooru, wọ́n máa bàjẹ́.
Tí bàtà bá pẹ́ nínú ooru, ó máa bàjẹ́, kò bá jẹ́ lẹ́dà.
Ìbàjẹ́ nígbà wọn máa bàjẹ́ ni. Orúkọ bọ́ọ̀sì yẹn wọ́n máa bàjẹ́ ní lára jẹ́ ṣe ń ta gbogbo àwọn èèyàn pé kọ́wọ́n ti ẹ̀rí ọjà yìí kọ́ wọ́n lè ṣe fún ọkọ̀ lè rọjà tà. Àti pàápàá ọjà òsì bẹ́ẹ̀ ni akínyàn máa di ọdún ó máa ń bí ọ̀dọ́ ìgbà nǹkan tó ṣẹlẹ̀ àgbà síbẹ̀ kò mọ́ àwa náà nínú. Ọlọ́run ọlọ́jọ́ yìí á bá wa dá àdápadà rí fún
Àmín, àmín Ọlọ́run, àmín.
Wa ń bẹ ìjọba pé kó jọ wọ́n ṣàánú wa. Gbogbo ọ̀dọ́ wa ní gbajúmọ̀ yẹn náà, gbogbo ọ̀dọ́ wa ní gbajúmọ̀ yẹn náà. Kó jọ kó wò wá ṣe ní àánú. Ibẹ̀ yẹn tọ́lọ́ fẹ́ wò yẹn, kó jọ kó tètè bá wa wò lọ́dọ̀ wá ti wó gbogbo gbajúmọ̀ yẹn á sì máa ta
ọjà padà.
Á sì máa ta padà. Àwọn ṣọ́ọ̀bù, àwọn plaza mi wà ó kọjú sí Balógun bí láti gbajúmọ̀. Ìjọba wọlé láti Balógun ẹ̀ já sí gbajúmọ̀, ìjọba láti gbajúmọ̀ ẹ̀ já sí Balógun. Gbogbo yẹn náà ni wọ́n náà.
Ok, ẹ ṣé gan ni.
Àwọn ṣọ́ọ̀bù tí wọ́n wà wọ́n ṣọ́ọ̀bù àwọn ọjà náà wọ́n tó wà ní.
Wọ́n láwọn gbajúmọ̀ èèyàn ló ń tajà nínú ọjà yìí. Wọ́n láwọn gbajúmọ̀ èèyàn ló ń tajà nínú ọjà yìí.
Bẹ́ẹ̀ ni o.
Kò burú. Ẹ ṣé gan ni, inú mi dùn láti bá yín sọ̀rọ̀.
Ilé ìtọ́ ìgbọ̀ngàn, Màmá Ṣèyí Tinubu wà bẹ́ẹ̀.
Màmá Ṣèyí Tinubu wà ńbẹ̀.
Wọ́n lọ́jà lọ ní wọ́n ní ṣọ́ọ̀bù bẹ́ẹ̀, wọ́n ta Italian ló gbajúmọ̀ yìí náà lọ́wọ́. Wọ́n sì wà bẹ́ẹ̀ sí oṣù bẹ́ẹ̀.
So ẹ ń fàsìkò yìí rọ ìjọba wípé.
Gbogbo àwọn tẹ́lẹ̀ yẹ̀yẹ̀ bẹ̀rẹ̀ náà ti wọ́n wọn tẹ̀sí ìtorí náà wọ́n kú bẹ́ẹ̀. Àwọn yẹn náà pọ̀ lọ bí ìjà bá fẹ́ pé yẹ lúkàlùkẹ́ tó gbọ́ bùkátà lórí ọmọ tí ò sọ ọkọ tí ò sọ ọkọ tí ò sálábà tí ò sálábà sọ jẹ́ pọ̀ lọ gbọ́ bùkátà gbogbo wọn ti ẹ̀pọ̀ bẹ́ẹ̀ náà.
So ẹ ń fi àsìkò yìí rọ ìjọba pé kán jọ̀ọ́ kán bá yín ṣí ọjà náà.
Ẹ̀ kọ́ wò wá ṣe láàánú pé ìgbà ìtorí àpò ìkọjá gbọ́ wọ́n tó bá wọ ìgbẹ́ yẹn wọ́n máa ṣe ṣe ọjà tó ẹ̀bẹ̀ tí à ń bẹ̀rẹ̀ sí ojúlóró ti ṣàánú. Wọ́n bá a ṣe kí wọ́n sọ láti wo ìgbẹ́ tó bá ti wó bẹ̀ yẹn wọ́n á lè àná àbúrò àwọn táwọn gbajúmọ̀ kábẹ̀rẹ̀ sí ní bàbá.
Ok, ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni mà, inú mi dùn láti bá yín sọ̀rọ̀, ẹ ṣeun. So remember that mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé gẹ́gẹ́ bí orúkọ náà ṣe rí, Balógun Gbajúmọ̀ Market, Àwọn tó ń tajà nínú ọjà yìí gbajúmọ̀, òun lẹ gbọ́ lẹ́nu ìyá ọjà Gbajúmọ̀ Market náà wípé ìyá Ṣèyí Tinubu, wọ́n ti wà nínú ọjà yẹn for over 30 years tó ti ń ta bàtà, tó ń ta nǹkan níbẹ̀. So we're going to talk to the Babaloja of the market, Alhaji Wale Sokunbi. So bàbá ọjà, mo save number wọn sórí fóònù mi. So of course, well, we're looking at the fact that the market has been closed for many weeks. It is going to be one month now. And gẹ́gẹ́ bí ìyá ọjà ṣe sọ, wọ́n ní pé bàtà, nǹkan táwa náà mọ̀ ní bàtà kò ń ṣe nǹkan tó ṣe é bò mọ́lé. Bàtà kò kí ń ṣe nǹkan tó ṣe é bò mọ́lé. Bàbá ọjà ni mò ń pè yìí. Hello bàbá mi, ẹ káàsán sá o. Orúkọ mi ni Bíọ́lá Oríṣìlè. Mò ń pè yín láti bá yín sọ nípa Balógun Market yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ti sọ fún àwọn tó ń wò mí nílé, mo sọ fún wọn pé bàbá ọjà kò ń ṣe pé wọ́n jẹ́ gbajúmọ̀ nìkan. I'm talking about Alhaji Wale Sokunbi. Kò ń ṣe pé wọ́n jẹ́ gbajúmọ̀ nìkan, wọ́n ti ń ta ọjà nínú ọjà yìí tipẹ́tipẹ́. Mo wá fẹ́ kó gbọ́ lẹ́nu yín, bàbá ọjà, kárí yín pẹ́ o, kí a má rogun tá a fi máa máa ti ọjà mọ́ nípínlẹ̀ Èkó. Ẹ bàbá mi, Balógun Market yìí, ó ti tó ọdún mélòó tẹ̀yin ti jẹ́ bàbá lọ́jà abẹ sà?
Tí o ti jẹ́ bàbá ọlọ́jà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Láti 2020 tàwa ní ìlú ló máa pọ́dún 10.
Ó máa pọ́dún 10. Bàbá mi, ẹ á gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ ibi kó ṣẹlẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ bá wa rọ gbogbo àwọn tí ó kàn lọ́tùn lósì, á bá wa bù owó sí wọn lápò, kò ní jẹ́ kó mọ àlá. Bàbá mi, kí ni àwọn nǹkan tí ẹ rò páwọn èèyàn miss nípa ọjà yìí? Àti pé kí lẹ̀yin gan pàápàá miss nípa ọjà?
Wọ́n ti ń dáhùn àwọn miss nípa ọjà Balógun Market, pàápàá jùlọ Gbajúmọ̀ Fed Market bẹ́ẹ̀ fún àti ó sọ̀rọ̀ àwọn nǹkan tó ń tà níbẹ̀, nǹkan ọlọ́mọdé ni.
Most of nǹkan tó ń tà ń bẹ̀, nǹkan lọ́mọdé ni.
Bẹ́ẹ̀, nǹkan ọlọ́mọdé, bàtà school ọmọ, aṣọ, gbogbo nǹkan bẹ́ẹ̀, nǹkan ọmọdé ló ń tà jù bẹ́ẹ̀. Nǹkan yẹn lè ṣẹlẹ̀ nígbà tó jẹ́ pé celebration wà ń ta Christmas. So most of our ẹlòmíì tó ti láti débẹ̀ làwọn ti máa ṣe shopping. Ó really fall hand wọn ti jẹ́ pé at the end of the day, ẹlòmíì kan lọ ra nǹkan tó bá rí tí ò tiẹ̀ wò ó, but á kọ̀ wípé, "Well, let me just buy something." So nǹkan tó ṣẹlẹ̀ jù nìyẹn. Àwọn nǹkan tó ń tà jù ní axis yẹn, nǹkan ọlọ́mọdé, àti pé àwọn ètò tún máa ṣe party bíi bàtà àgbàlagbà, shoe and bag, àwọn náà pọ̀ ń bẹ̀. So ibẹ̀ yẹn jẹ́ essential market tó yẹ pé ṣàṣà ní nǹkan téèyàn wá téèyàn ò ní rí níbẹ̀.
It's an essential market. Ṣàṣà ni téèyàn ń wá téèyàn ò ní rí ń bẹ̀.
Think of anything, pant and bra, aṣọ, bàtà, shoe and bag, gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, òun ló wà ní gbogbo axis tí wọ́n ti ní tó dẹ̀ máa affect so many people. Àwọn atájú oníṣòwò náà, nǹkan táwọn náà miss pọ̀. Gbogbo àmì ìṣòkòwò wa.
Ẹ ní ìṣòkòwò yín.
Àti wọlé jáde wọlé, ẹjọ́ jókòó lé tẹ́lẹ̀, ó lẹ́ tó máa jókòó lé ní gbogbo ọ̀rọ̀ lè máa ṣojú ẹ̀. Ìjókòó lé rẹ̀ ìnáwó náà ni, but pẹ̀lú gbogbo ẹ̀ jùlọ, ẹ̀mí lójú àti pẹ́ fọlọ́.
Ẹ̀mí lójú. Òun lẹ gbọ́ látẹnu bàbá mi yẹn, wọ́n láwọn gan miss okòwò àwọn, yàtọ̀ sáwọn àwọn tó wá ń ra ọjà lọ́wọ́ àwọn tí wọn ò ríbi ra ọjà yìí ní wholesale, tó tún wá bọ́ lásìkò tó jẹ́ pé pọ̀pọ̀ ṣìṣì ọdún Kérésì àti New Year wà, so kò jẹ́ káwọn ríbi ta. Àwọn tó fẹ́ rajà gan, wọn ò ríbi rajà lọ́wọ́ àwọn wọn, so ó jẹ́ káwọn gan miss many of customers àwọn. And don't also forget that it is a lifestyle. Trading is a lifestyle. Tí n bá béèrè lọ́wọ́ bàbá mi Wálé Ṣókùnbí ní ìsìn pé ó ti tọ́dún mélòó táwọn gẹ́gẹ́ bí ọkùnrin tó ti jẹ́ businessman nínú ọjà yìí, bàbá mi, ó ti tọ́dún mélòó tẹ́ ti ń ṣe okòwò nínú Èkó?
Roughly, ní ìjọjẹ́ particularly nínú ọjà yẹn, wọ́n ti máa lọ bí almost 20 years.
Bẹ́ẹ̀ni. 20 years. But ẹ ti ń jẹ́ oníṣòwò ńkọ́, bàbá mi?
Nínú ọjà yẹn, èmi ti ń jó níṣòwò láti ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi ní ti ń jó níṣòwò bọ̀. Agboolé ọ̀gbìn, à ń ta ọ̀gá ń kà ń báyìí. Láti gbà yẹn ti ń jó níṣòwò.
Ọ̀dọ̀ adé ṣe bíríbírí bẹ́ẹ̀ tó ló bá ṣe bẹ̀rẹ̀ ni.
Òun lẹ gbọ́ yẹn. My daddy said àwọn ti jẹ́ oníṣòwò for over 30, 40 years làwọn ti jẹ́ oníṣòwò lọ́dọ̀ ẹ̀gbọ́n àwọn, káwọn tó wá wọnú ọjà láti decide pé ọjà. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan kí n tó pè wọ́n wọlé pé àwọn nǹkan ọlọ́mọdé làwọn ń ta. Àwọn dẹ̀ ní bàbá ọjà nínú ọjà yìí ní gbajúmọ̀ Balógun. He is a very popular man, a successful businessman by excellence. Mo fẹ́ kí ẹ fi àsìkò yìí rọ ìjọba wa pé kí wọ́n wá bá wa ṣí ọjà yìí sà.
A ti gbìyànjú gbogbo nǹkan tó yẹ ká ṣe, ṣùgbọ́n àwọn ìjọba, pàápàá jùlọ lánàá, wọ́n yìí bá wa sọ̀rọ̀. Wọ́n ní bí ilé yẹn ti dúró yẹn, ìbẹ̀rù kojú ló wà fún everybody. Ọlọ́mọdé àtúrí làbọ̀ tó bá wù àwọn ibi tó fẹ́ wò sí. Àwọn òṣèlú fẹ́ jẹ́ kí another disaster tó ṣẹlẹ̀ apart from ibi ilé jù. Àwọn ṣe lè pé for the time being, bí àwọn bá ṣe processing àwọn táwọn wò sọ́tún, táwọn wò sósì, àwọn distance tó bá máa wà pé táwọn lè wí pé òkè láti bí ìfìdí ẹ̀ ṣí bí, láti bí ìfìdí ẹ̀ block bí, lọ́dà tí bá tọ̀ tí ẹni tí ń bá ṣẹlẹ̀ kò ní affect èèyàn kankan.
Ó yé.
Èèyàn kankan tí ní ṣòfò.
Ó yé wa.
Àwọn náà ń gbìyànjú. Ìjọba náà dẹ̀ fi yé wa pé ìwà náà làwọn ń ṣe. Àwọn náà ń gbìyànjú.
Ó yé wa. Gẹ́gẹ́ bí alága ìbílẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n súnmọ́ yín jù, à ń sọ nípa ọmọọba Èkó pàtàkì, Prince Káyọ̀dé Oyèkàn, ọmọọba àná. Kí a gbọ́ pé wọ́n wá bá yín lánàá, a fẹ́ kẹ́ ẹ sọ nípa ìyẹn náà àti gbogbo ìgbìyànjú wọn lórí pé kí ọjà yìí jẹ́ ṣíṣí.
Àwọn náà ń ṣe akitiyan wọn, ṣùgbọ́n ṣe mọ̀ pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Èèyàn kan àwọn ní àwọn ọ́fíìsì tí wọ́n ọ̀tọ̀, àwọn engineer tó máa sọ̀rọ̀ lórí ẹ̀ náà, ọ́fíìsì àwọn náà ọ̀tọ̀, oníkàlùkù pẹ̀lú ìdílé tiẹ̀ ni. Tó bá jẹ́ pé bó ṣe ń káwọn ọlọ́jà lára, àríkà bẹ̀rẹ̀ ọjà lọ́la, bó ṣe ń ká local government lọ́la, àwọn abẹ́rẹ́ ọjà fún wọn lọ́sẹ̀ kan. Ọ̀tá engineer tó fẹ́ ṣe, tó bá débẹ̀, tó bá gbójú pé tó bá wọlé, wọ́n á ṣe fún wa lóṣù kan. Tó gbogbo wa náà la jẹ́ ń sọ̀tún báńkì sósì, ṣùgbọ́n wọ́n ń ṣàkitiyan, wọ́n dẹ̀ gbìyànjú, pàápàá jùlọ ìyẹn ọ̀gbẹ́ni wa Fuad àwọn ọ̀bẹ láti.
Ìyẹn bàbá olóyè tuntun nípínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ ni.
Àwọn náà gbìyànjú wá síbẹ̀ lánàá.
Chief Fuad Òkì, bẹ́ẹ̀ ni.
Títí ọwọ́ alẹ́ lánàá ni. Láti wo sọ́ọ̀tù dáwọ́ sí ọ̀dẹ̀ ó dà ká fáwọn táì díẹ̀. Tí àwọn engineer yẹn bá tún wá padà wá nínú ọ̀sẹ̀ tó bá sọ, àwọn ajé àgbọ̀.
Kò burú, bàbá mi. Ok, ẹ ṣé gan ni, bàbá mi. Ẹ ṣé tẹ́ fún mi ní díẹ̀ nínú àsìkò yín, torí pé mo mọ̀ pé ẹ busy, ẹ dẹ̀ kú iṣẹ́ ìlú o. Àní wá yín tí o, àwọn ọmọ ọjà wọn ò ní yọ lẹ́yọ kọ̀ọ̀kan. A fẹ́ kẹ́ ẹ sọ fáwọn oníbàárà yín tó wà lé pé kó fọkàn balẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá mi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé kó fọkàn balẹ̀ pé ọjà yìí ó máa jẹ́ ṣíṣí láìpẹ́.
Ẹ ní agbára Ọlọ́run, Ọlọ́run tó dá gbogbo wa, kí àwọn oníṣòwò kọ́ lọ fọkàn balẹ̀, àwọn oníbàárà náà kọ́ lọ fọkàn balẹ̀, àwọn Afẹ́nifẹ́re wa náà, àwọn òbí kí gbogbo wa lọ fọkàn balẹ̀. Ọlọ́run á ṣe àánú gbèsè ayé gbogbo wa.
Àmín.
Nígbà táwọn máa ṣe ọjà yìí sí, ìrọ̀rùn ló máa bọ̀ sí.
Àmín.
Àṣírí ló máa bá wa gbé ibẹ̀.
Àmín.
Àdúrà wa gbà.
Àmín. Ẹ ṣé gan ni, bàbá mi. Enjoy the rest of your day. Thank you so much, sir. Bye, sir. So, and we hope you enjoyed this moment. And of course, while I said that we also miss a lot about this market. So kò kí ń ṣe ọlọ́jà tó wà nínú ọjà yìí nìkan ni wọ́n miss ọjà yìí. Every one of us, the traders, those who ply the market all the way from the 36 states and all the way from all West African countries miss this market. So we sympathize with many who lost their lives, and we say that Abusi ní Tedumare. Stay tuned on Abiola Orishile's page. You know how we do it. Bye bye.